A dúpẹ́ fọlọ́run léyìí tó jẹ́ sí pé Ọlọ́run lọ́ba tí ó lọ́pẹ́, Ọlọ́run sì náà ní ọba tọ́pẹ́ yẹ. Ọlọ́run lọ́ba tó tọ́pẹ́ gbà lọ́wọ́ ẹ̀dá tọ́lọ́run dá sáyé. Àmọ́ gbogbo ẹ̀dá tí ó yẹ kó dúpẹ́ fọlọ́run lórí ipòkípò tó wà, ọjọ́ lọ gbà fọlọ́run lénìí wípé Ọlọ́run ìwọ ló ní mí, mo dúpẹ́ fún ọ. Léyìí tó já sí pé nítorí wípé gbogbo ẹ̀dá tí ń bẹ nínú ayé ọ̀rọ̀ pé ọ̀yẹ́ lọ́lọ́pẹ́ ẹ̀ ọlọ́pẹ́ nìwọ náà, ìgbìyànjú rẹ ló kéré sí i. Ìgbìyànjú tó ń ṣeun ó ti dínkù ní kò tó. Ẹ rí i pé lórí ètò Orísun Ìmọ́lẹ̀ a sábà máa sọ nǹkan wípé ẹ̀dá tó bá lọ́jọ́ ọ̀la yìí sùn, ẹ̀dá tí ó bá retí pò náà fẹ́ ṣe dáadáa láyé kì í sùn. Mo fi sọ pé ètò tòní Orísun Ìmọ́lẹ̀ tí ń wá nílé àti ìkànnì tá à ń ti jọ ń gbọ́ra wa yìí yóò máa dá lérí wípé kí lèrè òbí gan lórí ọmọ gan. Ẹgbẹ́ wàhálà méjì ló wà láyé. Kò sẹ́dá tó bímọ tí yóò sọ pé òun ò ní jèrè ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ sí lábíyamọ tó wà láyé lónìí tó yẹ kó jèrè ọmọ tí yóò sì rérè ọmọ jẹ, kí ló fà á? Kí wọ́n á lèrè òbí lórí ọmọ, kí wọ́n á lèrè òbí lórí ọmọ, kí lèrè tó yẹ kó ọmọ ẹ jẹ lórí ọmọ tó bí gangan tó ta ò jẹ́ kó rí jẹ. Lẹ̀dá tó fi lógo láyé wọn fi sùn, ọ̀pọ̀lọpọ̀ ló ti sáré. Àwa dúró lórí òwe wípé ìran mẹ́ta ìtòsí pọ̀. Ayé John ni ẹ̀dá tó lógo lọ̀tọ̀ á dà láàmú, má jẹ́ wọn sọ fún ọ pé kò sọ́ta. Bó lè lè rẹ̀ Yorùbá wọn ní olè lé ẹni ní sílẹ̀ kò fún tìta, bí kúlẹ̀ ò bá pa ní tòde òní pààyàn náà. Bọ́ọ̀ bá tiẹ̀ wá gbọ́ rí ọ̀sá àgbọ́tà ná Muhammad sallallahu alayhi wa sallam. Ó sì gbọ́tàn Jésù Kristi Isa ọmọ mọ́sùmẹ́, ọgbọ́tàn Jésù Kristi Isa ọmọ Mọ́ríàmà náà rí. Àwọn yìí náà tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, wọ́n gba wáàyí Ọlọ́run ni, wọ́n ṣe wàhálà. Nítorí wàá mọ́ bọ́lọ́n ṣe wá nífẹ̀ẹ́ àná Muhammad tó. Ọlọ́run ojú àná Muhammad náà rí. Kò sí ẹ̀dá tí ó là láyé tóun náà gbogbo ọ̀bẹ tá a gbé dání, gbogbo orin tá a mú dání, òun náà gbanú ná kọjá. Gbogbo wa pátá lórí ètò Orísun Ìmọ́lẹ̀ ǹjẹ́ ó yé yín pé kò sílé tọ́ta ò ní wọ̀, kò sì lè sílé tọ́ta ò wọ̀, kò sẹ́ni tádánwò kàn, kò sẹ́ni tí ò mọ̀ yí pé àdánwò ń kàn. Gbogbo inú ilé ní jò. Ẹ̀dá tí ò bá wá fẹ́ kínú ilé òun ó jò mọ́, èèyàn sún tọlọ́run ni. Allahu akbar, Allahu akbar làwọn wòlíì Ọlọ́run tí wọ́n lọ ni wọ́n fi ń pè wá sójú ọ̀nà Ọlọ́run pé ká wá sin lọ́hùn. Nínú sísin lọ́hùn, ẹ̀dá máa tètè rí ìyọ́nú Ọlọ́run. Ẹ rí i pé lórí ètò Orísun Ìmọ́lẹ̀, èmi á máa sọ gbogbo ìgbà pé nǹkan mẹ́ta kan wà tí ò gbọ́dọ̀ kú ònú ìgbésí ayé ẹ̀dá. Àwọn ọ̀nà mẹ́ta náà sì lẹ̀dá ó gbà gòkè. Àwọn nǹkan mẹ́ta tí ò gbọ́dọ̀ mọ́ sínú ìgbésí ayé ẹ̀dá, òun náà ni àdùháhù wọ́dẹ̀wá wọ̀sádàkà, àdúà àti ìgbìyànjú àti sàrà. Ẹ wá rí àdúà ṣíṣe, àwọn wòlíì Ọlọ́run tí wọ́n bẹ lọ́run tọ́lọ́run gbà fún wọn, ó ní bí wọ́n ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni àwọn wòlíì Ọlọ́run ó lọ́nà tí wọ́n máa gbà ṣe dọ̀wáwù, àdùháhù wọ́dẹ̀wáwù. Àwọn wòlíì Ọlọ́run tí wọ́n lọ, wọ́n ṣègbìyànjú lórí ìgbésí ayé àrọmọdọ́mọ wọn lórí ọ̀nà tí ó mú àlálì wá tí ò ní mú àràmù wá rárá. Tó sì dúpẹ́ fọlọ́run tí wọn náà sì lẹ́nu ọpẹ́. Ẹ wá rí sàdákà náà ni ó wàá máa bẹ nínú ìgbésí ayé àwọn kan pé sàárà ló yẹ wọn máa ṣe ńláre ńláre. Ẹlòmíì kó gbààwẹ̀ ni, ẹlòmíì kó ṣàdúà ni. Ẹ̀rí kí mo wá sọ pé ọ̀nà mẹ́ta lẹ̀dá ò wá gbà gòkè láwọn wòlíì Ọlọ́run, àwọn alùtọ̀ríkù. Ẹ pé àwọn wòlíì Ọlọ́run tí wọ́n bá fẹ́ sin lọ́run, wọn á ní ọkọ̀ istigifaru asagafiru láì pé Ọlọ́run foríjì mí torí pé ẹrú ẹlẹ́ṣẹ̀ ni mí. Àná Màmá náà ẹrú ẹlẹ́ṣẹ̀ ni.
Àmọ́ torí pé ìdátọ́lọ̀ ń da, ó fi àwọn kan, ó fi yàtọ̀ sáwà ẹ̀dá. Bọ́lọ̀ ń ṣe wá dáa tó, ó sì nífẹ̀ẹ́ rẹ̀ gan tó bù àyà. Bọ́lọ̀ ń ṣe wá nífẹ̀ẹ́ rẹ̀ tó, ó fi àwọn àpèníjà èyí tí wọ́n pè ní ṣòro òun. Ìpèníjà ni challenges ní nínú ìgbésí ayé rẹ. Gbogbo ẹ̀dá tẹ́ ń pè wá dèdè àsìkò, ẹ dákun torí àná Muhammad. A wà lórí ètò Orísun Ìmọ́lẹ̀, ẹ dákun torí Ọlọ́run, torí àná Muhammad. Bá a bá parí, ẹ pè mí, ẹ dákun torí àná Muhammad, tàbí kẹ́ ẹ fún mi sẹ́rú díẹ̀, ẹ dákun torí Ọlọ́run. Èyí tí ń ṣèwọ́n tí wọ́n wá rò pé ìṣòro ni nínú ìgbésí ayé rẹ, ìpèníjà ni ló jẹ́ lórí ìgbésí ayé rẹ gangan. Ó wá gbọ́dọ̀ gba challenges. Ọlọ́run náà máa ní ìdíkẹyìn, ó ṣakíkanjú, ó ṣakíkanjú. Báwo lọ ṣe fẹ́ rójú kòkòrò tètè rí ṣẹ́gun lórí ogun èyíkéyìí tí ń jà ọ́? Ẹ wá rí bẹ́ẹ̀dá bá ti wá lè gbọ́ná àṣẹ̀gẹ̀fúrù láì pé Ọlọ́run foríjì mí, torí pé gbogbo wa pátá lẹ́rú ẹlẹ́ṣẹ̀. Àwọn wòlíì Ọlọ́run tó wà ní àtúnṣe àṣàlátù fọ́nà àmà. Sísà àṣàlátù fọ́nà àmà yìí, Ọlọ́run ní èmi Ọlọ́run àtàwọn màláíkà à ń ṣe àṣàlátù fọ́nà àmà. Ó nídìí o, ẹ̀yin èèyàn tí gbogbo ẹ̀ tí gbogbo tí mo dá ìsọ̀lú alẹ́ ìwọ́sẹ̀lẹ̀mọ̀ tẹ̀sílẹ̀mà, ẹ̀yin náà gbọ́dọ̀ máa bá mi sàṣàlátù fọ́nà àmà, torí pé àríkà wípé Ọlọ́run mọ́nà àbà Muhammad àbà húlọ́hù. Gbogbo ẹni tó bá ti yọ́nú sí Muhammad, òun Ọlọ́run ó máa yọ́nú sí i. Lọ́lọ́run fi ní kò sọ́nà tá a gbégbà, ẹnu ọ̀nà àná Muhammad náà là á gbà wọlé. Lẹ́yìn ìgbà tá a bá sàṣàlátù, tá a ti tọrọ àforíjì ẹ̀ṣẹ̀, á sàṣàlátù fún ọ̀nà Muhammad. Wọ́n wá ní ká sọ gbólóhùn kan eléyìí tí gbogbo wa ń sáré wípé kó padà jáde níkẹyìnkẹyìn ọjọ́ ayé wa lẹ́nu wa, kọ́lọ́n tó gbẹ̀mí wa tán. Òun náà ní gbólóhùn la ilaha illallah, pé kò sí kinní kan, kò sálágbára kan tó yẹ kó lè borí rẹ̀ tó o bá ti gbà pé mi Ọlọ́run lọ́lọ́run. Ọ̀nà táwọn àgbàlagbà sọ pé àwa tọ̀ bẹ́ẹ̀ dá bá ti wá lè tọ̀ ọ́, dandan ni kó ní ṣẹ́gun lórí ọ̀tá tó fẹ́ kọ́ ọjọ́ níṣẹ́. Dandan ni kó ní ṣẹ́gun lórí ọ̀tá alẹ́. Bóyá àìsàn kan lọ́mọ aráyé fẹ́ fi sí ọ ni, àbínú àgbèkùn àìsàn kan lọ wà ní. Ànábì Ọlọ́run, ànábì Yakuba aleyhi salatu wa salamu, Ọlọ́run fàdáwò kàn án. Ànábì Nuwa, ẹ wo báyìí sàn ṣe ṣe tó náà, síbẹ̀síbẹ̀ nígbà tí ò fọ́ Ọlọ́run lẹ̀, Ọlọ́run náà padà ṣe. Kò sẹ́ni tí ò ní nípèníjà lójú ọ̀nà. Gbogbo wa pátá là á ní nípèníjà, kò sọ́gbọ́n tá a fẹ́ dá sí. Bọ́lọ́run ṣe fàìsàn ṣe bó ṣe fi ṣe tó, ó padà rí ṣẹ́gun náà ni, ó padà rí ṣẹ́gun ni. Nuwa, kí lóbìnrin tí ń wọ́ ọmọ inú báíbù ti jẹ́ Anna náà, bójú ọmọ ṣe pọ́n tó, òun náà padà rí ṣẹ́gun. Ọlọ́run padà dá lóhùn. Ìwọ náà tó ń wojú Ọlọ́run fọ́mọ, ọtí wàá rò pé bóyá nǹkan tó yọ, nǹkan àlejò tó yẹ ó máa jáde, Ọlọ́run bá ní kádàrá pé kó ti ṣe, tàbá wá ti rora rẹ pín, tó o bá ti rora rẹ pín pé ọ̀ lè bímọ, mọ́ rora rẹ pé Ọlọ́run tó ní ká jọ máa gbọ́ra wá dèdè àsìkò yìí, ó ní tọ́lọ́run fẹ́ fi fàyọ nínú ìgbésí ayé rẹ ni, torí pé Allah umukẹ́dẹ̀rú anasu musabab. Gbogbo ẹ̀dá tá à ń jọ ń gbọ́ra wa, bàbá àlàáfíà náà ní nǹkan kan, àmọ́ wàláyé Ọlọ́run lọ́ba tó lè ṣe. Bọ́ bá dé, àdúrà tiẹ̀ náà ó sì gbà, ó sì dúpẹ́ fọlọ́run. Dákun torí àná màmá má lọ ní lọ́kàn yìí pé bóyá bàbá àlàáfíà ni ó gbà ọ́ là, àbọ̀ ni ó wù ọ́ sàn. Ọlọ́run ni ọ lọ máa ní lọ́kàn pé èmi lágbájá ń lọ pàdé Ọlọ́run lọ́dọ̀ bàbá àlàáfíà. Bọ́ bá ti wá lè ní lọ́kàn bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ àdúrà rẹ̀ ó gbà, ó sì dúpẹ́ fọlọ́run. Bàbá àlàáfíà ti wá wà nílùú Òṣogbo ní agbègbè Kélébé. Gbogbo ẹ̀dá tọ́lọ̀ ní àjọ máa gbọ́ra wa. Gbogbo ibikíbi tó bá ti dé nílùú Òṣogbo, ìwọ sáà wọ mọ́tò Ọlọ́run lọ sí Tẹ̀sí Grand. Bó o bá wá dé Tẹ̀sí Grand, ọ wà bá wọn ọlọ́kadà ńbẹ̀. Sọ fún wọn yín pé ọ̀ ń lọ sí Kélébé lọ́dọ̀ bàbá àlàáfíà nílùú Òṣogbo. Bàbá àlàáfíà máa wá wà nílùú Òṣogbo ní gbogbo ọjọ́ Thursday, ọjọ́ Friday àtọjọ́ Sátidé látàárọ̀ títí dago 4 ìrọ̀lẹ́, ṣùgbọ́n tó bá dọjọ́ Jímọ̀, aago 12 ni. Bọ́bá wa ní béèrè kan tó fẹ́ béèrè, ọ lè pè sórí 07035740066, 07035740066, 0703574.
0066. Mò ń bọ̀ náà, ẹ̀dá kan ẹja tó dókè lọ́nà.